Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fáwọn ìròyìn tá a mú wá fún yín lónìí.
Preview. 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 Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station. Orúkọ tèmi ò yí padà, èmi ní Dáre ọmọ Kàṣámù, èmi lọmọ Olówù Òdùwú, ọmọ afífẹ́fẹ́ ṣeré, ọmọ kàkà tìka, ọmọ òwú ajímúdà, ìyàwó kábì ọkọ ń ká kòkó. Ìròyìn yín, ìròyìn wa, òun la tún mú wá fún yín lónìí. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún yín lónìí. Àwọn afọbajẹ Ìsẹ́yìn kéde Ṣẹ̀fíù Oyèbọ́lá gẹ́gẹ́ bíi Ìsẹ́yìn tuntun. Àwọn afọbajẹ ìlú Ìsẹ́yìn ti kéde ọba tuntun fún ipò Ìsẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Ọmọọba Ṣẹ̀fíù Oyèbọ́lá ni wọ́n kéde gẹ́gẹ́ bíi Ìsẹ́yìn tuntun. Àwọn afọbajẹ ìlú Ìsẹ́yìn kéde Oyèbọ́lá gẹ́gẹ́ bíi ẹni tí yóò bọ́ sí ipò ọba ìlú Ìsẹ́yìn ní ààfin Ìsẹ́yìn lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe sọ, àwọn afọbajẹ 10 ló dìbò yan Ọmọọba sórí apẹ̀rẹ̀ ọba ìlú náà. Ẹni ọdún 53 ni Ọmọọba Ṣẹ̀fíù Oyèbọ́lá. Àwọn ọmọọba 12 ló jáde du ipò Ìsẹ́yìn lẹ́yìn tí Ìsẹ́yìn àná Ọba Ganiyu Adékúnlé Ajíláṣẹ. Ó ti pọ́dún kan báyìí tí Ìsẹ́yìn Adékúnlé Ajíláṣẹ wájà ní ilé-ìwòsàn ńlá UCH nílùú Ìbàdàn. Ọdún 16 ló sì lò lórí oyè kó tóó wọ̀kàílẹ̀ sùn. Ní báyìí, ohun tó kàn ní afọbajẹ láti fi orúkọ Ìsẹ́yìn tuntun tí wọ́n yàn náà ṣọwọ́ sí Gómìnà Ṣèyí Mákindè àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìgbàwọlé àti láti gba ọ̀pá àṣẹ. Ìròyìn náà ò jù bẹ́ẹ̀ lọ níléeṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí iléeṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ó tún dìgbà kan náà tá ó tún máa pàdé. Dáre ọmọ Kàṣámù lóníròyìn yín. Ire o.